Lówó tó bá ń bá bàbá jà tó ní bàbá ò ṣètò, tó dẹ̀ tún bá mọ̀ síjà tó ní mọ̀ sí ò ṣètò, ó dìgbà tó bá dàgbà tó bá ń dá ṣẹ́ṣẹ́ wà rí bó ṣe rọrùn tó gbogbo ẹ̀ gbogbo ẹ̀ yóò tó gẹ́gẹ́.
Hello. Hello. Báwo ni ẹ?
Àdúpẹ́.
Ìgbà lọmọ mi bọ̀ ní.
Tani?
Ṣé mo lọ sí police station?
Ẹ.
Àtìpẹ́ tó ti dé, o ò bá mi sọ anything. Mi ì mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ńbẹ̀. Ó dà, ìgbà wo lọmọ mi ń bọ̀ ní o? Ṣé o máa rán driver lọ gbé ni? Àbí wà fún ẹ lọ gbé? Àbí kí kúkú farabalẹ̀ lọ fún ẹ lọ gbé nǹkan mi?
Kó lọ gbé ẹ lódà. Kó lọ gbé ẹ lódà.
Ẹgbà wo ni?
Kó lọ fúnra ẹ lọ gbé nǹkan yẹn lódà.
Ẹgbà wo ni máa lọ gbé ìgbà
Lọ gbé ńgbà tó bá ti wù ẹ́. Ògbọ́n tó sọ lọ́hùn ṣá.
Kí ni?
Wọ́n lọ́mọ tó gà lọ́rùn tó wọ kómà. Ó dìgbà tí ọmọ yẹn bá jí padà, tí kò bá ti kú tó yè, káwọn tó ṣe kíni, káwọn tó release ẹ̀ pé kó máa ṣe kíni, kó máa bọ̀ nílé, àbí kẹ́ wàá mú nǹkan yín. Bóyá wọ́n dẹ̀ wàá mú bóyá máa bá DPO sọ̀rọ̀ lọ́hùn, lọ fúnra rẹ̀ kó lọ mọ́ wọn. Ṣé o ti gbọ́? O ti gbọ́?
Aláwọ̀.
Wọ́n ló máa lọ gbá nǹkan yẹn.
Èmi ni máa lọ gbà nǹkan mi. Ò ń ṣeré ni àbúbá. Má bá mi fi rú ẹ̀ ṣeré o. Má bá èmi fi rú ẹ̀ ṣeré, mi like ẹ o. Mi like ẹ o. Ó máa gbé mi kí bẹ́ẹ̀ fàjọgbọ́n o. Ọ̀rọ̀ ọmọ là ń sọ yìí náà. Ọmọ kí ló kọ́ máa mi pẹ̀lú ọmọ tó wà kómà? Kí ló kọ́ máa mi pẹ̀lú ọmọ tó wà ní kómà?
Lọ! Èmi ló pariwo mọ́.
Mi ì pariwo.
Èmi?
Mi ì pariwo. Mi ì pariwo. Gbogbo connection tó bá ní. Ìlú ìlú gbogbo àjọ ń gbé o.
Èmi.
Gbogbo ara bàbá connection ló lè ṣe o. Gbogbo connection tó bá ní ní kó bá ní lọ sí yọ. Àsìkò yóò ṣe àsìkò orí. Àbí àsìkò ká máa jọ, ká máa sọ, ká máa forí sọ̀kò fún yàn o.